Lemon Friday ni wọ́n pe eléyìí láti iléeṣẹ́ Adron Homes, níbi tó ti ń sọ dídí onílé, tí wọ́n ń sọ dídí onílẹ̀, tí èèyàn àbọ̀ pátápátá lọ́wọ́ ìdààmú dààbò landlord. Ẹ gbọ́, sẹ́yìn náà fẹ́ di onílé lórí? Ǹjọ́ wù ọ́ kí o bọ́ lọ́wọ́ pákáleke bàbá landlord? Oní nǹkan là á jẹ́ kó ṣe o. Iléeṣẹ́ Adron Homes náà ní alára àgbà yìí dá iléeṣẹ́ tó làmìlaka dáadáa nínú káwálẹ̀ tó bò áyà, èyí tí kò ní bayobayo nínú, kó sì di títà faraàlú lówó pọ́ọ́kú tí kò ní gani lára rárá. Tuntun ní eléyìí o láti iléeṣẹ́ Adron Homes, Pathfinder nínú kára kàtà kàtúbánikọ, ìyẹn fáwọn tó bá fẹ́ bẹ́ẹ̀ ni o. Ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n ọ̀rọ̀ rèé o láti ẹnu ọlọ́rọ̀ èyí tó gbé kalẹ̀ lédè Gẹ̀ẹ́sì.
The long-awaited promo is here and we can't keep calm. It's Lemon Friday promo where you can become a landlord and win big this season with Adron Homes and Properties. Enjoy 40% discount on our full plots of land and spread balance within 24 months with gift items. Or enjoy 40% discount on our twin plots and spread balance within 24 months without gift items. You can also enjoy 30% discount and spread balance within 36 months with gift items such as bag of rice, big cow, deep freezer, refrigerator, rechargeable fan, and many more. Terms and conditions apply. Our estate locations are Lagos, Abuja, Oyo, Ekiti, Osun, Jos, Niger, and Nasarawa. Subscribe now to Lemon Friday promo and become a landowner with Adron Homes and Properties.
Adron Homes, building cities, communities, and homes.